Iyọ̀, iyọ̀ àti iyọ̀. Iyọ̀ ayé ni Bíbélì pé àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn onígbàgbọ́. Iyọ̀ ayé ni a, iyọ̀ ayé. Ọlọ́run á jẹ́ a jóríkì nì kalẹ́ o. Kó jẹ́ pé iyọ̀ iyọ̀ ni à jẹ́ ko ayé yìí ká yà. Àti pé nípasẹ̀ ra, ayé á dé bàjẹ́ o, ayé dẹ̀ á di òbu. Ní Mátíù orí 5, ẹsẹ̀ 13, Bíbélì pé ìhà gangan gan, ìhà kọ́ ti di àtúnbí, ká ti tọ́ ò nínú iṣẹ́ ìràpadà, ìhà ni iyọ̀ ayé. Kọ́ bá sebẹ̀, àbí wẹ̀ kàn mọ́ sísè, kọ́ kàn ṣe lọ ra ẹ́ jẹ gan, wàá mọ̀ wí iyọ̀ ó gbajú, ó gbajà nínú ilé ọ̀dáná. Kò ní mú yín dùn, kò mú yín yùn. Kò jẹ́ pé ọbẹ̀ kọ́bẹ̀ kọ̀nìyàn bá sè, kọ́ bá mọ̀ léyọ̀, èrè ni jíjẹ, ẹ lọ lẹ́rùn. Ọlọ́run mọ̀ jẹ́ ọ̀nìyàn ṣàìsàn débi pé àyín kẹ́ mọ́ jata, kẹ́ mọ́ jiyọ̀. Irú ọ̀nì bá ṣe kọ́, ẹ̀mí rẹ̀ gan á dè, èdè. Ìhà ni iyọ̀ ayé, iyọ̀, iyọ̀ mú un sùn, liyọ̀ tún yín ṣe, liyọ̀ mádùn yín sùn, liyọ̀ sọ ohun burúkú, kò sọ ẹ́ da ohun àyèyè. Iyọ̀ yàtọ̀ sí yìí sí kọ́, ó wúlò fún òpamọ́ àti ìdáàbòbò. Níbi ọ́fíìsì k'Ọlọ́run gbé ọ sí ní, kọ́ bá jẹ́ pé iyọ̀ lọ ẹ̀ à, wàá dáàbò bo àgbékalẹ̀ ilé iṣẹ́ ni. Ẹ ṣùgbọ́n ká lẹ̀dí àpò apọ̀ mọ́ ẹ̀họn ní burúkú láti a ṣe òṣẹ́ òbí, láti a ké o orílẹ̀-èdè, láti a ké o ìpínlẹ̀, láti a run ìjọba ìbílẹ̀ nì, láti rún dé gbòǹgbò rẹ̀. Torí pé ń lé àǹfààní láti a lùdì ìwé àti kálámù ọ̀rin, èyí ọmọ kọ̀ọ̀kùn kọ bá rè yín. Iyọ̀ ayé, ilé ẹ̀kan rí ọ níbẹ̀ kan wí, "Ah! Ọlọ́run mo ṣeun o, o gbérú ọni bá a síbi iṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá ilé ìwé ni, gẹ́gẹ́ bí akọ̀wé ilé ìwé ni, àbí ipòkúpò Ọlọ́run bá gbé ọ sí, kó jẹ́ pé Ọlọ́run rè retí pé kó tan òmọ́lẹ̀ asíbẹ̀ ni, kó a ṣàtúnṣe kété, kó jẹ́ pé bá a ti ṣe tẹ́lẹ̀, bá a ti ṣe lébẹ̀, ògbà kó rí dé bá, ó yẹ kán mọ̀ wé èyí kò dé o, wé iyọ̀ ni. Ṣé iyọ̀ ayé lọ yà àbí òbu àwùjọ ra? Iyọ̀ ayé, ó ní Jésù pé ìyá ọmọlẹ́yìn rẹ̀. Ayé fúnra rẹ̀ sí kọ́, ó ti dé bàjẹ́. Ayé fúnra rẹ̀ sí kọ́, ó ti kẹ̀ lọ́ọ́lọ́ọ́ bá. Ayé fúnra rẹ̀ sí kọ́, ó kún fún ìwà ìkà, ìwà bí, ìwà jẹgúdújẹrá. Ayé fúnra rẹ̀ sí kọ́, ó ba ọ̀nìyàn jẹ́, ó dẹ̀ máyé ọni, ó mú ṣòfò. Ayé fúnra rẹ̀ sí kọ́, ayé korò, ó burú, ó korò lẹ́run bí ugbó. Ayé sí kọ́, ayé buni jẹ, ayé buni jẹ. Ká ayé, ayé ọ ẹ ṣàdàlú, ó dẹ̀ léwu kó ra gan kè gbénú rẹ̀. Ṣùgbọ́n láti tún ayé ṣe, Ọlọ́run retí pé kí ẹ̀ ayọ̀ ayé kẹ̀lébẹ̀, ẹ̀ ọmọlẹ́yìn Jésù, ẹ̀ onígbàgbọ́, ẹ̀ rá kan ti rà padà, ẹ̀ rá kan Ọlọ́run ti sọ dọ̀tun, ẹ̀ rá kan gbé ìgbé ayé ìjọba náà, ìjọba tọ̀run. Ọlọ́run retí pé kàn jẹ́ orísun àtúnṣe àti ìràpadà àyíká ran àti kété ọ̀nìyàn kan bá lébẹ̀. Kàn ṣe nǹkan jẹ́ pé á tún àyíká ran ṣe, àwùjọ ran, ẹgbẹ́kẹ́gbẹ́ kan bá bára ran, kàn yọ tan ìmọ́lẹ̀ síbẹ̀. Òkùnkùn ayé kẹ̀ nínú òṣèlú, kẹ̀ ní kété ibi gíga ayé kan tí ṣe àkóso ayé, kọ́ ọmọ Ọlọ́run bá jàjà bára rẹ̀ nínú bíbí hàn ní ẹ kẹ́ tan ìmọ́lẹ̀, kẹ́ ẹ dẹ̀ mú àbùdá iyọ̀ nì, kẹ́ ẹ mú hàn, kẹ́ ẹ ṣe ohun àyẹ̀yẹ̀, kẹ́ ẹ ṣe ní àwùjọ ni. Jésù fúnra rẹ̀, òun ni yóò wo ayé sàn, ayé ṣòjòjò, ayé ṣàrìsàn, ọbẹ̀ ayé ẹ̀ dẹ̀ yùn mọ́, àfi kán bá míyọ̀ ayé sí.
Gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ̀. Bóyá ọ̀rọ̀ tòní ó dá ọ lébi torí pé iyọ̀ líyẹ kọ́ jẹ́, ṣùgbọ́n lọ́kàn jọ́rúkọ lè gbàgbọ́ ṣá. Pé gba Jésù, wọ́n ẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà ayé rẹ̀. Gba Jésù kí ìwọ náà yọ̀ dé iyọ̀ alátúnṣe nínú ẹbí ni, nínú ilé ni, nínú láwùjọ, láàárín ọmọ rẹ, àtọya rẹ gan, àtọkọ rẹ, kété òkè nínú ẹbí ní ti dàrú kọ́ ti bàjẹ́ pátákó. Ṣùgbọ́n kó bá gba Jésù, wàá dé iyọ̀ nípasẹ̀ rẹ, ọmọ kọ̀ọ̀kan àmì iyọ̀ sínú ayé ran, àmì iyọ̀ sínú ayé ran, ayé ran á bẹ̀rẹ̀ sí sùn, kété ìdínkẹ́ lébẹ̀ ajá kó kú sọnù. Bẹ́ẹ̀ náà ni wàá kóran ọkọ rẹ, wàá kóran ọ̀yà rẹ, òmọ́lẹ̀ ajá kó tàn sínú ẹbí ni, iyọ̀ ajá kó bẹ̀rẹ̀ sí dìde ẹbí rìn nínú àdúgbò ni. Ẹ̀rá kan bá rìn á ní àjọṣepọ̀ pẹ̀lú rìn o. A mọ̀ pé àyípadà rere ti dé. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nì kà á gbàlà, iyọ̀ ayé, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.